Fásakin, Fásakin.
Ta ló dá lóhùn?
Èmi fẹ́ bẹ èyí fún.
Ó ti ṣe iṣu fúnra ẹ lọ ń bẹ sùn ni.
Èmi fẹ́ bẹ iṣu ewúrà fáwọn ewúrẹ́ mi kó tó di pé mo jáde wá pàdé.
Odidi iṣu láyé tó ń jẹ wọ́n yìí.
Kì í ṣe bí gbogbo lóúnjẹ tí wọ́n oúnjẹ wọn wọ̀n mí, oúnjẹ òsì wọn wọ̀n mí, oúnjẹ wọn lọ́dọ̀ Fásakin nù. Ẹ bá alápàdé ń pàdé ni wọ́n ní kí n sọ lọ́dọ̀ rẹ náà, àjọ máa rí pàdé ní àwọn alọ́rọ̀ pàtàkì táwọn fẹ́ sọ.
Fáṣakin, wọ́n ní ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀.
Ẹni yọ mi.
Ṣé mọ̀ pé níjọ́ òyìn tá à ń jí ṣe àríyànjiyàn pé ọmọ tó pé wà, èyí tí ò pé wà, àwa rẹ̀ èyí tó pé ní ìsín àbá rí o.
Nípa tó níbàlẹ̀, ṣé torí ẹ̀ nìyá fi wá?
Ní ilé fún ẹ lẹ́sìn ọ̀rọ̀ rẹ̀.
Ẹ Lóòótọ́ ni la rí ọmọ tó níbàlẹ̀, àmọ́ kẹ́ ẹ rántí pé kì í sọ ọmọ àbúrò yín tẹ̀ ń gbèrè ẹ̀jẹ̀ o. Ọmọ àbúrò yín wọn ò bá ń lé ọ̀nà ẹ̀jìn.
Wọ́n fẹjọ́ ẹ̀sùn yín pé wọn ò bá ń lé. Ẹ wo, ẹ bẹ̀rẹ̀ rádaràda o.
Ìyá àlẹ́ Èmi níbi nìkan tí mo fẹ́ bí ìyá.
Ẹ bẹ̀rẹ̀ sọkúsọ o. Ẹ béèrè wọn dán lóhùn.
Ọmọ àbúrò yín o, àwọn egbòogi tí máa bá yín gún, àwọn fátí máa bá yín gún tó jẹ́ pé ẹni tí ìmọ̀kìn lọ́gbọ́dọ̀ gún, ṣé ìsì tó bá yín gún ti ṣe náà.
Ifá ẹ̀yin ò lè gbà, gbogbo oògùn jẹ́ ṣe ò lè jẹ́.
Ṣé ìsára yín já o?
Ifá ẹ̀yin ò lè gbà.
Àti Fáṣakin àti abẹ́rẹ́ ẹ gbádùn. Ṣé ọwọ́ àti ẹ ti dà sí yẹ̀yẹ́ nu?
Ẹ wo- Ìyá.
Obìnrin mi o. Orí tí mo ṣe húndí àgbẹ̀ sọnù o.
Ìyá.
Kúrè mi sì pé ẹ̀mí ní bá yín jà, kí ló gba yín mú.
Ìyá, abọ́ rẹ̀ sọ́rẹ́ ọ gbàgbé pé yẹ̀yẹ́ ni máa dùn yàn. Mo ti á ní lọ́kàn gbogbo ògùn àyòwù tí wọ́n bá tó fẹ́ ṣèdíje ńlẹ̀ yìí, ọmọ àbúrò tèmi náà wà kí n mọ̀kùn àmọ́ bá ń ṣe fa.
Àbọ̀ ògùn.
Àmọ́ bá ń gún.
Wàhálà lẹ kóra yín sí.
Jáde padà.
Wàhálà lẹ kóra yín sí.
Ẹ kọjá jọ.
Ẹ̀yin ẹlẹ́ni tó bá kéré nígbà tí rí bí yẹn èèwù.
Ọ̀rẹ́ bọ̀ ti fẹ́ dìjà, ọ fẹ́ dìjà o.
Inú báwo tún ni? Ṣé bó nílò ló ń fọ etí tí mo ní kí n lọ gbómi wá kí n má fi mọ́ ẹ lórí?
Ló ti kúrò lórí, ó ti bọ́ sínú.
Inú kí ló ṣe ẹnu? Ah, mo dárùn.
Màmí máa kú.
Ẹ ikú ò ní kúkú kan bí ó ṣe yíyẹ ọkọ mi ṣó ti ń lọlẹ̀ mi ṣe fọwọ́ sí tọ̀.
Lọlẹ̀.
Wọ́n ọmọkùnrin yìí ó mọ̀ pé kò sí ìkọ̀kọ̀ lọ́wọ́ mi.
Ṣàánú mi. Ẹ ṣó ń lọlẹ̀? Ṣébi jẹ́ ṣé yóò lọlẹ̀?
Máa kú.
Ẹ ikú èmi kọ́ Ọlọ́run ò ní jẹ́ kí n mo ní máa rù wípé o. Lọ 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 lọ. Ẹ ló Fọlákẹ́. Wo fún ṣọ́ọ̀nì o, inú ló pariwo, ó nínú rùn o, òun á kú o, jọ gbà mí, ṣàánú mi. Ẹ
Ẹ bá wọlé bàbá yín pé hospital wá sí i.
wàá bá mi pe hospital yìí. Wọ́n wá gbé. O ṣé, o ṣé, mo dúpẹ́. Fọlákẹ́ ti ní wọ́n máa wá gbé ẹ, ó ní wọ́n máa wá gbé ẹ. Ó ní àwọn àgbẹ̀ hospital, ò ní kú, ò ní kú, ò ní kú lórúkọ Jésù, ò ní kú lórúkọ Jésù ìlú yìí lọ́lẹ̀.
Mami máa kú o.
Nurse, tẹ́ bá ti fún Mrs. Banjoko tán ní injection yẹn, ẹ make sure pé anybody yọjú sí wọn. Okay?
Okay, sir.
You can go.
But sir, tọkọ wọn bá dín nǹkan, ṣé wọ́n lè rí wọn?
My God, mo ní anybody. Má lọ.
Ẹ kú iṣẹ́, doctor.
Yeah, ẹ rẹ̀ mà. Ṣe wà pa.
Ẹ ṣé, mo really appreciate nǹkan tẹ́ ṣe fún mi. Thank you so much.
Kò tó pẹ́. Àtàná gan tẹ́ ti pè gan láti attend sí wọn. Tẹ́ bá rí wọn gan, ẹ rí pé wọ́n ti wà okay. Then, ṣé account daddy la máa kọ bill yẹn sí àbẹ́yìn lè fẹ́ dáhùn fún?
Ah, rárá o, ẹ má fi sí account daddy o. Ẹ wo, ẹ̀yin ẹ ṣáà jẹ́ kí n mọ iye tí gbogbo ẹ jẹ́, màá sort it out personally.
No problem. Ṣé ẹ ti yọjú sí wọn?
No, bí mo ṣe ń bọ̀ ni mo ní kí ọkọ wa rí yín kí n tó lọ yọjú sí wọn.
Ok, tẹ́ bá ń lọ sìn, ẹ rí nurse ní reception, ẹni kó mú yín lọ sí ward 5. So ẹ rí wọn, ẹ rí pé ara wọn ti wà okay dáadáa.
Alright, ẹ but doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé ara ẹ̀ dẹ̀ ti ń yá díẹ̀díẹ̀ àbí ṣára ẹ máa yá? Because
Ara wọn ti wà okay, ẹ má worry, tẹ́ bá rí wọn gan, inú tí nǹkan máa dùn.
mo pray o. Alright, jẹ́ kí èmi náà sáré yọjú sí wọn. Màá tún yọjú sí yín tí bá fẹ́ máa lọ.
No problem. Take care.
Yes, ma. Àmín ma. Ẹ ṣé gan ma. Àmín ma. Hello ọ̀rẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ jàre. Àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣé, àní fi irú ẹ̀san fúnra wa o. Ó dà, ó dà, kò burú. Ó dàbọ̀.
Ah, mummy.
Ah, Tiẹ̀ ti yàtọ̀ dáadáa.
Ikú tọ́jú ẹ. Mummy, ṣe ẹ bínú pé mi padà wá lánàá?
Mi bínú, mi bínú. O ṣé okú ọ̀rọ̀ mi, ṣé mo dúpẹ́.
Ẹ má bínú mà. Pẹ̀lẹ́, báwo wà lára ẹ̀ ń sìn? Ìyá. Ọlọ́run á mú lára dá.
Wo, bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn dókítà bíbá. Wọ́n gbìyànjú gan-an. Wọ́n gbìyànjú fọ́mọ mi o, àwọn náà ò ní sọmọ nù.
Ẹ wo, iṣẹ́ wọn náà ń ṣe, àti pé bọ́rọ̀ wọn ṣe rí lọ́sípítù yìí nìyẹn. Ibi báyìí náà làwọn náà máa ń lọ.
Ah, kódà. Mm-mm. Mm. And, Fọlákẹ́, mi mọ ọ̀rọ̀ bíìlì wọn bíbá yìí bó ṣe máa pọ̀ tó, mi mọ bá kí ni mo fẹ́ ṣe, báwo ni mi mọ.
Mummy, ọ̀dọ̀ dókítà náà ni mo ti ń bọ̀. Wọ́n dẹ̀ ti fún mi ní bill, mo ti sọ fún wọn pé màá sort ẹ̀, so ẹ ní láti dára yín láàmú rárá.
Ó máa sọ, ó máa sọ. Ah, ó ṣe, mo dúpẹ́. Ó ṣe, ojú ò ní tiẹ̀.
Àmín mà.
Ò ní dààmú, ò ní ṣàìsàn.
Àmín, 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 àmín.
Ah, èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà wá.
Àmín, àmín.
Ó ṣe, ó ṣe, ó ṣe, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma. Ẹ wo, bára ẹ ò ṣe yá yìí, ṣe ló dàbí pé mi gan-an ni mo sick. Mo dẹ̀ mọ̀ pé kálẹ̀mí náà ni mo sick ni, wọ́n lè bá mi sort bills mi. So ìyẹn ò ń ṣe nǹkan kan rárá mọ́. Ẹ ṣé mummy.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́, kí wọn náà jẹ́ kára ẹ tètè yá sí o.
Ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi.
Eh? Sorry.
Pẹ̀lẹ́. Ó ṣe, ó ṣe ìyá mi.
Yes, ma.
Ó ṣe, mo dúpẹ́ o.
Ah, just so tí ó bá jẹ́ tiẹ̀ ní irú ọjọ́. I would have been dead.
Hey. Ní sùúrù, mo sọ fún ẹ pé wọ́n máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Mo ti sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá ti need kó máa sọ fún mi. Jẹ́ kémi máa ṣe é.
Mi
Kò yé ẹ, ìwọ ṣáà máa kàwé, jẹ́ kí n máa náwó fún ẹ.
mélòó ló fẹ́ ṣe? Wàá dáná, wàá send owó, wàá ṣe every damn thing, wàá tún fún mi ní.
Ó ti tó. And again, mo fẹ́ sọ fún ẹ pé ibi tó ń gbé èmi ò like ẹ. Gbogbo bíbí ìṣeré, wo inú gbó, wo uncompleted building everywhere. Ah, ó yẹ kó lọ gba hostel.
Ó ti tó náà, mélòó ló fẹ́ bú lára mi? Àwa náà máa lówó, a máa lówó.
Ojú máa gbà fún ẹ náà.
Ẹ̀ẹ́ Fọlákẹ́.
That's right.
So bó ṣe máa ń wọ́kọ̀ ẹ wá lélẹ́yìí tó kì í sọ fún wa.
Ẹ má bínú. Ah, ṣé o sọ fún wọn pé mo ti wà rárá?
Tó gbé kí ni irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn?
Òun jẹ́ kó a mọ̀ wípé ìyàtọ̀ wà láàárín pátákó àti pátákó, àbí?
Ah no. Ó sọ fún wọn pé mo bèrè wọn.
Ṣé mi ò sọ fún ẹ pé ó máa ń béèrè ẹ ni?
O ò jíṣẹ́ o, má parọ́, o ò jíṣẹ́ rárá, ṣó ti gbọ́?
No problem, but mo ní láti kí ẹ gidi gan pé o try fún ọ̀rẹ́ wa Fúnṣọ́. Ẹ lágbára Ọlọ́run ló máa bù sápò ẹ.
Àmì ẹ ṣe.
Ẹ wo eléyìí tẹ̀sán náà tó ìyàwó iléyá. Let's go.
All right now, so take care.
Okay.
Ìgbà wo ni wọ́n lọ?
Ó máa ṣiṣẹ́ díẹ̀ kí n tó lọ. Bí i next week.
Ṣé oúnjẹ yẹn,
Ah,
Okay.
ẹ̀fọ́ tó máa ń sè yẹn, ẹlẹ́mìí méje,
Ọlọ́run, ẹ̀fọ́ yẹn àbí? Ọlọ́run.
ó ṣe tọ́lọ̀ bá lè ràn ẹ́ lọ́wọ́ àwọn tá a máa ń mu sí yẹn náà. Ó ṣe wọn náà lọ́wọ́ kan ṣe ààrẹ ní wàá rí àwọn ọmọ òfò tó kó kiri ká.
Daddy.
How are you?
Bye, sir. Bye.
Good day, sir.
Hey, how are you, my dear?
Fine, sir.
Daddy, mi ò mọ̀ pé máa make ẹ̀, mi mọ̀ pé máa wá o. Mo fi ìpẹ́ ìṣeré ni o.
Ṣebí mo sọ fún ẹ yí pé mo ní nǹkan ṣe ládùúgbò yìí. Pé definitely máa rí ẹ. And a lè kọjá lójúde ọba.
Ká má kí ọba. Tèmi lọ́ba yẹn o.
Ìwọ lọba, of course. No problem. O máa ti ń gbòwe náà mà nìyẹn.
Àbí o.
Báwo ni studies?
Ah, à ń fojú sí.
Ò ń lọ sí tutorials ẹ.
Sure.
Eh?
Yes, Daddy.
Ṣé tòótọ́ ló ń sọ?
She can't lie to you, sir.
Okay.
Yes, sir.
That's better. No problem. Ẹni tèmi sì jì, so
Everything.
everything.
Yes.
Ṣé ìwọ nìkan ló wà nínú mọ́tò? Ẹ́ òrojú ẹ̀. Gbà.
Thank you, Daddy. Thank you.
Ajá, ọ̀rọ̀ náà gbà.
Thank you, sir.
So, I'll be on my way. Bí sọ lẹ́ẹ̀kan, Ẹ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe.
Okay then.
Bẹ́ẹ̀ Yorùbá ṣe ń sọ ni, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
All right.
Eh? Okay, love you.
All right. Take care, Daddy.
Yeah. Mm.
Thank you, sir.
Okay. Ah.
Anyway, I am just happy for you. Tí ó bá jẹ́ báwọn ìjọba wa ṣe ń ṣe, ṣùgbọ́n èmi náà bá wà nǹkan camp báyìí. But anyway, inú mi dùn pọ̀ tí call off strike tọ̀dọ̀ wa náà. I'll be off to camp soon. Just take care of yourself for me. And be very careful of those military men. You know they can be very wicked. Ó dà, mo ní kí n wá gbéyàwó mi lọ báyìí. Fọlá, Fọlá. What is wrong with you? Kí ló ṣe ẹ́?
Nothing. Kò tí ẹ wù mí kí n ṣeré ni.
Òkú ọdún 8 ti kúrò lálejò sáré. This is not my own Fọlá. Kí ló ṣe ẹ́?
I'm not happy. I'm scared. Because I don't want to lose you. I can't just imagine this life without you.
Fọlá, you're a light that shines in my life. You're everything God created that is perfect. Even tí n bá rìn nínú òkùnkùn, kí n má rí nǹkan kan rárá. Your presence is more than a lantern to me.
Ó mọ nǹkan tí mi rò ni.
Kí ni?
Mo ń wò pé bí a ká ṣe introduction kí n tó travel.
Introduction.
Ọmọdé ló ń ṣe yín. Ẹ wò, nílẹ̀ Yorùbá, ilé ọkọ kọ́ ló ń là lélé ìyàwó lọ́wọ́. Ilé ìyàwó ló máa sọ wípé àwọn ti rẹ́dì láti ṣe ìyàwó. Wọn á wá pèlé ọkọ, àwa jọ jókòó, a jọ fikùn lukùn bí gbogbo ẹ ṣe máa dùn tó máa lárinrin. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Àti pàápàá bó o tiẹ̀ níyà, ṣe bó o léèyàn tó yìí kò fún ẹ yà, o dẹ̀ ní bàbá láyé. Ẹ kí bàbá ránṣẹ́ sí wa, bó ti yá, àá dá wọn lóhùn, àbí?
Mummy, ẹ wo, ọ̀rọ̀ daddy ò tiẹ̀ le torí nǹkan tí mo bá fẹ́ náà máa ń bá mi fẹ́. Daddy ò really stay sí Naija. Àtìgbà tí mummy ti kú ni àwọn àti ìyàwó wọn kékeré ti relocate lọ sí America.
Actually, nǹkan tí èmi ti rò ní máa jẹ́ pé since the popsi ẹ wà around nísìnyí, ṣáà lè sáré arrange ká tiẹ̀ sọ fún wọn ni.
Ah, wọ́n wà around nísìn, so mo lè bá wọn sọ.
Ìyàwó ti mú ẹ. Àwa gan pàápàá tí ń retí kó máa bọ̀ nílé, kò sí wàhálà. Ṣé ti gbọ́? Kò sí ìyọnu. Ọlọ́run á bá wa ṣe. Ọba tí ń yanjú ọ̀rọ̀ ẹni á bá wa yanjú ẹ̀. Kí ni kí n ṣe fún ẹ ní jíjẹ? Màá ṣe oúnjẹ fún ẹ fúnra mi.
Àánú, èmi ni máa wọnú kitchen tí màá dáná sí.
Èmi ni mo fẹ́ ṣe oúnjẹ fún ẹ lénìí.
Mọ́mí, ẹ má ṣe ìyọnu, ẹ jẹ́ kó lọ sí.
Mummy, ẹ má worry.
Ẹ jẹ́ kó lọ sí.
Ọmọ dáadáa ni ẹ, ìyàwó rẹ ni ẹ, ló á dẹ̀ wà pẹ̀lú ẹ.
Àmín o.
Àbárẹ bára.
Hello ọ̀rẹ́. Má bínú, má bínú, má bínú. Má bínú, mo wà ní family meeting kan ni. Ah, má lọ o, o ṣe má lọ. Ah, má lọ, má lọ, má lọ, má lọ. Mm-mm. Má lọ, a máa tó ṣe tán sìn, ṣùgbọ́n. Má bínú. Má lọ sẹ́, má lọ sẹ́. Okay, okay. I will join you soon. Thank you, thank you. Okay. Fọlákẹ́, ẹ má bínú o. Ọ̀rẹ́ mi kan ló pè mí. Kí ló ń sọ lẹ́ẹ̀kan yẹn?
Daddy, nǹkan tí mo ní kí n wá sọ fún yín náà nìyẹn. Because àwa méjèèjì ti rò a dẹ̀ ti wò pé ká tètè ṣe ní kíákíá ká má fi falẹ̀.
Nǹkan tó dáa ni. Nítorí pé gbogbo òbí ló máa ń gbàdúrà irú ọjọ́ èní. Ìwọ ni mo bá lọ́rọ̀. Young man. Sórí Fọlákẹ́ tó jókòó yìí, ẹ̀yinjú mi ni o.
Ẹ́ ẹyinjú mi ló jókòó yẹ. Èèrà ò gbọ́dọ̀ ra o. Níjọ́ tó bá jẹ́ kí èèrà rà, wàá rí pípọ́n ojú mi.
Òun náà mọ̀ pé mo wà caring gan ni sir.
Anyway, ó ti sọ púpọ̀ lọ́rọ̀ ẹ̀. Mo dẹ̀ believe pé bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. And ó jẹ́ kí n mọ̀ pé òun nífẹ̀ẹ́ and nífẹ̀ẹ́ ara yín and nǹkan tó dáa ni.
Kẹ́ ẹ lè wá lè.
Dìde sórí jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Ìdọ̀bálẹ̀ ò ń ṣe wà. Tọ́jú ọmọ mi, ìyẹn ni kókó sí mi. Ẹ́ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ẹyinjú mi ni, ṣé o mọ̀ pé mo ń repeat ẹ̀, mo dẹ̀ ń tẹnu mọ́. Ẹyinjú mi ló jókòó yìí. So Ọlọ́run ò ní yà yín.
Àmín.
Fọlákẹ́, gbogbo nǹkan tí ẹ sọ fún mi, wàá wá lọ repeat ẹ̀ fún mọ́mì kékeré. Ibi tẹ́ bá ti wá nídìí mi láti kọ́ mi, ẹ lè pe attention mi sí.
Wow. Thank you so much, sir. Ẹ ṣé gan, sir.
Tó ń dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá yìí. Rubbish! Fún ìjọ àbí kí ló gbórúkọ bàbá ẹ̀? O ò lè fẹ́ o. Yes, o ò lè fẹ́.
But daddy, ìgbà tí mo mú débí ẹ ti accept ẹ. Ẹ dẹ̀ ní pé ká go on pẹ̀lú gbogbo àwọn preparations wa.
Mo kàn ń tàn yín ni, ẹ lè fẹ́ ra yín. Mo kàn ń tàn yín ni o, ẹ lè fẹ́. Wá, kí ló fẹ́ kó jèrè ti tèmi? Kí ló fẹ́ kó jèrè agbowó kà ti tèmi lọ́dọ̀ ẹ̀? Ọ̀gẹ̀dẹ̀ tèmi wo kọ̀kọ́ ẹ̀ dàgbà tán, ó wá fẹ́ di igi burúkú lọ́dọ̀ ẹ̀. Ẹ wá, o ò lè fẹ́. Kí lè retí tèmi?
Daddy, you're just like my father. Ẹ dàbí bàbá sí mi nínú.
Ah, you know I'm not your father. I'm not your father. Ah, ṣé kí ló béèrè tí mi ò ṣe fún ẹ? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Wò ó, sọ fún bọ̀bọ́ yẹn kò lè fẹ́. Nítorí pé èmi ni màá fẹ́. Yes! Kí ni gbogbo nǹkan tí mo ṣe láti jọjọ́ yìí? Kí ló rò bí mo ṣe ṣe? Ṣó rò bí nítorí ìtọ́ Ọlọ́run ni mo ṣe ṣe ni? Nítorí kí n lè fẹ́ ni o. Yes!
Daddy, kí lẹ fẹ́
Don't daddy me. Don't daddy me.
káwọn ìyàwó yín sọ? Ojú wo lẹ fẹ́ káwọn ìyàwó yín máa fi wò mí?
Ojú tó bá ń wọ̀n kan fi wẹ̀ ẹ́.
Gbogbo èèyàn ló ti rò pé bóyá ẹ̀yin ni bàbá mi. Ẹnu wo ni mo fẹ́ fi máa sọ fáwọn èèyàn pé ẹ kì í ṣe bàbá mi? Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run. Gbogbo bàbá yìí ni mo máa ń gbàdúrà pé gbogbo oore tẹ́ ti ṣe fún mi, Ọlọ́run á bá mi reward yín.
I don't want any reward from God. I want my reward from your body. Yes! Sọ fún yín pé kò lè fẹ́. I'm the one, èmi, èmi.
Badmus! Kí ni mo gbọ́ tó sọ yẹn? Ó lọ fẹ́ fẹ́ mi. Kò possible. Mo rò pé ní àpọ́nlé ni ẹni, mi ò mọ̀ pé ní àbùkù ni ẹ́. Ṣé wá rí? Fúnṣọ́ ni mo máa fẹ́. Nǹkan tó bá ti wù ẹ́ ni kò ṣe. Go to hell!
I'm not going to where? Ilé ayé yìí láti máa fẹ́ra wa. A máa ṣègbéyàwó, ó máa dùn, ó máa lárinrin. Aṣojú èmi pẹ̀lú ẹ̀. I'm not going to hell.
Kí ló dé tó jẹ́ pé kò sẹ́ni tó fẹ́ understand me, including Àǹtí Àjọkẹ́? Ó ní àfi dandan tí n bá fẹ́ ṣe Badmus. Ẹ́ kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe? Àbí kí n sọ fún Fúnṣọ́ ni? Kí ni? Ìwọ ló fà á náà. Ṣé wo mọ̀ pé ìwọ náà pẹ́ dé ni? And again, gbogbo nǹkan tẹ́ ẹ̀ mú yẹn kò bẹ́ mi lára mu. Tó bá wù ẹ́ kó pè mí lára kó bó gbà. Mo mọ limit mi o. Ah, kí má lọ máa misbehave. O lè believe pé mo gbàgbé fóònù mi sọ́dọ̀ Tọ́lání. Ẹ ní àwọn ọlọ́jọ́ yẹn. Wo, a máa sọ̀rọ̀ later jàre. Mo wà lọ́dọ̀ Fúnṣọ́.
Yo.
Baby. Mo wà okay.
Ta ló ń bá sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi náà.
Bó ló gbàgbé nǹkan sí?
Ọ̀dọ̀ Tọ́lání.
Tọ́lání. But mo pè é ń jẹta sọ fún mi pé wà ló start react.
Oh, that's true. Mo Mo sáré lọ.
Ó sáré lọ. She lied.
Pé torí pé mi ò pẹ́ ń bẹ̀ ni.
Ó parọ́.
I'm sorry.
I hate lies. I detest anyone that lies. Kí ló dé tó ń parọ́?
Torí pé mi ò pẹ́ ń bẹ̀ ni, mo kò sáré lọ, mo dẹ̀ sáré padà sóstẹ̀l.
Stop.
Ìwọ náà rí mo ń bá sọ̀rọ̀ pé mi ò pẹ́ ń bẹ̀, mo fi wọ́n sílẹ̀ síbẹ̀ fún.
Just stop. Ó mọ̀ pé téèyàn bá parọ́ ẹyọ kan tó irọ́ yẹn bá fẹ́ já, ẹni yẹn máa wá another 10, ó máa cover up.
No, I'm so sorry. That is what I'm trying to say. I'm sorry. I'm sorry. I'm sorry. Ah, irọ́, irọ́. Ah, mi tiẹ̀ gbọ́dọ̀ sọ fún Fúnṣọ́ tó ti rò pé Chief Badmus ló bí mi. Ẹnu wo ni mo fẹ́ fi sọ́nsìn pé òun kọ́ ni bàbá mi? Ah, ó máa bínú. Kí ni mo fẹ́ ṣe báyìí lọ? Kí ni mo fẹ́ ṣe? I'm so confused.
Excuse me. Excuse me, ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Àlàáfíà fún yín o.
Àlàáfíà fẹ́yìn náà.
Bí mo ṣe rí, ẹ má bínú o, bí mo ṣe rí ẹ̀yin méjèèjì, boyfriend and girlfriend lẹ máa jẹ́.
Oh, ẹni sùúrù, ah, kì í ṣe boyfriend and girlfriend, ọkọ àti ìyàwó ni wá.
Bí mo ṣe ń bọ̀, amúmi rí ìran ńlá kan lórí ayé ẹ̀yin méjèèjì. Mo rí ẹ̀yin méjèèjì nínú ilé ńlá kan. Ilé yẹn ó jẹ́ ilé tó dára tá a ṣe ní ẹ̀ṣọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ló wà níbẹ̀. Ẹ wọ aṣọ tó fine, aṣọ tó dára, gbogbo yín wá ń gbá yìn. Ṣùgbọ́n lójijì ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀. Mo rí èyí ọkùnrin nì, ó kàn mú ìṣáná, ó kàn ṣáná ni. Ló bá sọ sínú ilé ńlá yìí. Àfi gbọ̀wù níná bá rú ń bẹ̀.
Ẹ wo, mi understand gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, bóyá kẹ́ ẹ explain kò yé yín.
Gbogbo atótónu mi látàárọ̀ ni wípé ẹ̀yin méjèèjì ẹ kì í ṣe ọkọ àtìyàwó ara yín.
Ah. Irú rádaràda wo leléyìí? Irú rubbish wo lẹ ń sọ iná? Ọ ní ọgbọ́n kan tó sọ ni. Ẹ ní sùúrù, tí mi ò bá fẹ́, ṣé ìyá aláya yín ni kí n fẹ́? Ok, ẹ ti bẹ̀rẹ̀ àbí amọ̀rú yín náà. Ṣèbẹ́yìn lẹ máa lọ lórí Instagram tí wọ́n máa lọ máa DM, máa fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé yín. But this is the very ẹni tẹ́ ń wo wrong customer ni. Mi ò ṣe customer yín rárá.
Ah, my dear, man of God lẹ́ni náà, èèyàn Ọlọ́run.
He is not a man of God. Ó mọ̀rú wọn ni. Àwọn fake pastor tẹ́ máa fún yàn ní prophecy oríṣi orí ibú, nǹkan tí ò lè ṣẹ. Ẹ wò, tẹ́ bá ti ń bá àwọn èèyàn try ẹ, ẹ má bá mi try ẹ. Ṣẹrẹ́ ni tẹ́ ń wo yìí, ọkọ tí mo fẹ́ fẹ́ nìyẹn, and there is nothing anybody can do about it. Kẹ̀kẹ́ wọ́n customer yín síwájú.
Ẹ má bínú o. Ìbá dáa kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ mi kí ẹ má bàa sunkún ọjọ́ alẹ́. Àlàáfíà. Wàá bá mi ṣe tèmi.
Ẹ ní ìdòwò.
Bá mi ṣe kí n lè rógolo láyé.
Kí ni mo ṣe fún Títí ti change?
How?
Bó bá ṣe ń sọ̀rọ̀ ní ilé yẹn, kò tiẹ̀ ṣe bíi pé òun gbọ́ nǹkan tí mò ń sọ. Ṣé mo ṣẹ̀ ni?
Fọlákẹ́, má jẹ́ n parọ́ fún ẹ, Títí ń bá ẹ jà gan. She's seriously angry with you.
Why? Kí ló dé? Kí ni mo ṣe?
Maybe you ask her yourself. I don't know.
Òótọ́ ni, mò ń bá ìjà. Tó bá rẹ́ni tó máa bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀, èmi á kúkú bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ kó tó di pé wọ́n kó gbogbo wa papọ̀. Mò ń really bá ìjà gan-an ni.
Bó kí ni mo ṣe fún ẹ? Mi ò rò pé mo ṣẹ̀ ẹ́ náà.
Wo ọjọ́ tí wà tí Fúnṣọ́ ti jọ ń bára yín bá pọ̀. Wo gbogbo ìfẹ́ tí wà tí Fúnṣọ́ ti jọ exhibit. Lọ́sàn-án gangan kan déédéé oná òfẹ́ ọ̀bọ̀bọ̀ yẹn náà mọ̀. Èwo náà tó bá jẹ́wọ́ náà ní kí ló máa feel? Wò ó kọ́dẹ̀ má rò pé bóyá àwa ọ̀rẹ́ ẹ̀ là ń kó ẹ níkọ̀ọ́kùkọ̀ lèmi ṣe tètè ní pé kí n tètè ya sún mẹ́yìn torí mi ò fẹ́ rẹ́kù rẹ̀ lára mi.
Ká ní pé mo mọ̀ pé nítorí ọ̀rọ̀ yìí ló ṣe ń bínú sí mi ni, mi ò ní kọ́kàn sókè rárá. Mi ò dẹ̀ ní bí ẹ pé kí ni mo ṣe fún ẹ. Because ọ̀rọ̀ tó ń dùn mí lọ́kàn gan ló ń sọ yìí náà. So kò tó torí. Kò tó ń torí ibi tí báwo. Ṣòro pé ó easy fún mi kí n fi bọ̀bọ́ yìí sílẹ̀ just like that? Ó mọ gbogbo sacrifice mi lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí náà. Ìgbà tí pásítọ̀ dé sọ pé èmi àti ẹ ò lè fẹ́ra wa, pé tá a bá fẹ́ra ewu wà ń bẹ̀, kí ló fẹ́ kí n ṣe? Ó dùn èmi náà náà. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Má worry.
Títí, ṣó ti rí nsìn? Ká ló béèrè lọ́wọ́ Fọlákẹ́ ni, ó ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀. You won't know what she's going through. Now she has told you what happened. I think you are satisfied now.
Ah, bá mi bẹ̀ kó ṣáà má bínú. Girlfriend, I'm very very sorry.
Mi ò bínú náà, but kò sí wàhálà.
It's okay, it's okay. Please, let's just, let's stick together. You know we are friends.
Èmi náà jẹ̀bi náà, ó yẹ kí n sọ fún yín tẹ́lẹ̀ bọ̀. Bó ṣe ń ṣe mí ni kò jẹ́ kí n sọ. I'm so sorry too. Ṣé mo lè máa lọ sìn?
Of course.
Ó dára, tí bá ti délé màá pín.
Yeah, take care of yourself.
Okay.
Oh. Fúnṣọ́.
Mami.
Kí ló dé? Kí ni nǹkan náà? Ẹ́ fọ́tò Fọlákẹ́ yìí náà ló ń wò ní gbogbo ìgbà. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, fọ́tò ẹ̀ ló máa máa gbé dání. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Àrírú eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Wo, jẹ́ n sọ fún ẹ, béèyàn bá ń sáré pé kéèyàn má tẹ̀, tó bá ti tẹ eré kéèyàn má kú ló kù o. Ó dẹ̀ fẹ́ ti torí obìnrin kan, ó dẹ̀ fẹ́ ṣeré ẹ̀ léṣe. Béèyàn torí obìnrin kan kú, àìmọye ló máa kọjá ní sàárè èèyàn. Kí ló dé náà? Tó bá dẹ̀ rí pé mi ẹ̀ ò gbé mọ́, lọ pé lórí aago.
Mami, mo pé kó gbé kọ́ mi.
Ẹ lọ lé wọn.
Tẹ bá rójú tó fi ń wò mí ò dáa.
Ẹ kí ló wá fẹ́ ṣe? Nígbà tó náà fẹ́ nílùú tó fẹ́ máa dání, kí ló fẹ́ fi kún? Wo, jọ nítorí Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kémi lọ́rọ̀ ẹ̀ kún o. Èmi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ kún lọ́rọ̀ ẹ̀ o, mi ò fẹ́ kún nínú ilé yìí rárá rárá, torí mi ìtọrọ ìbànújẹ́ nínú ilé yìí. Bí ò bá wọ̀, ó ti ṣe tiẹ̀, ó ti ṣe tiẹ̀ nìyẹn. Fẹ́ lòmíì kò fẹ́ lòmíì, àbí?
Fẹ́ yẹn náà ṣá.
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Jọ fi tiẹ̀ sílẹ̀ o, fi tiẹ̀ sílẹ̀ o. Alálùbáríkà lọ́lọ́run máa bá ń pèsè fún ẹ. Ìyàwó tó máa ṣí ẹ lóore, tó tẹ máa bára yín kalẹ̀ lọ́lọ́run máa pèsè fún ẹ. Gbàgbé tiẹ̀ yẹn, jẹ́ kí Fọlákẹ́ máa bá tiẹ̀ lọ. Ó ti rìnrìn àjò tiẹ̀, ó ti rìn bó ṣe máa rìn nìyẹn, fílẹ̀ bẹ́ẹ̀. Ó yá, omi, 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 omi. Wọ́n ti múná dé, lọ́pọ́n mi, lọ́pọ́n mi, lọ́pọ́n mi, lọ́pọ́n mi, lọ́pọ́n mi fún mi, lọ́pọ́n mi fún mi o. Èyí máa mú dání ni, máa mú dání ni. Torí wọn pé bá tún débẹ̀ ń sìn wá tún máa lọ wò ó ni. Ah, kí ló dé? Ayé yìí ò le.
Láyéláyé ẹ, má ever bá mi sọ nǹkan tó sọ yẹn mọ́ títí tó máa fi kúlé ayé ẹ. Má ever bá mi sọ rẹ̀ mọ́. Kí ló fà yẹn?
Lẹ́mi, èmi.
Ẹ̀hẹ́n. And so what? Kí ló jẹ́?
Ṣàlàyé ara ẹ, kojú ìwé ara ẹ fún mi. Ṣé wọ́n ló yà sínú 1,000 ni? Polówó ara ẹ.
Kémi jẹ́.
Ẹ̀hẹ́, ṣé wọ́n ló yà sínú 1,000 ni?
Túndé, kò kí n bá Fúnṣọ́ sọ̀rọ̀ rárá o. Ṣé orí fífọ́ lóògùn bíbẹ́ ni? Obìnrin dání, obìnrin dání kò tó pọ̀, ẹni abínibí gan dání. Ṣé nítorí náà ṣe wáyé ń ṣe gbogbo ètò ń ṣe yìí?
Akin, why tó ń sọ̀rọ̀ báyìí? Fi bọ́bọ́ ilẹ̀ jẹ́ ṣe láìfẹ́ ara bó ṣe wù náà.
Ẹ̀ẹ́n.
Ẹ jẹ́ kó ṣe láìfẹ́ ara bó ṣe wù. Ó wà okay enough now. Àti pé ṣòro pé easy ni? Kò easy o. Like serious, kò easy.
Kò easy.
Ẹ Fúnṣọ́, èmi àti ẹ máa ní ìdàtí débi kan. Mo mọ̀ pé by the time tó bá débẹ̀, ó máa wà okay. Já lọ.
Yéèpà! Celine Dion ló fẹ́ kọrin báyìí. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
Henry ni orúkọ ẹ̀. Ìyàwó ẹ̀ kọ̀ ọ́ lẹ̀, ó tún kó ọmọ méjì lọ.
Celine Dion ti kọrin, Pàṣọ ló kù báyìí.
Ó ní àwọn ọmọ méjèèjì tó ń bí fún òun kọ́ lónìí.
Now,
Àtìgbà yẹn ló ti gbé àgàn lọ́wọ́ bí ẹ̀wù.
ẹlẹ́nu 12, ẹlẹ́nu 10.
Bẹ́ẹ̀ ni, kò tí ì tán, máa bọ̀ wá lọ́wọ́ tuntun.
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
Fúnṣọ́, wo bí tí a wà yìí. Ọmọbìnrin kan ní òun àti ọkọ ẹ̀ dá ọjọ́ ìgbéyàwó sọ́nà. Lọ́kùnrin yìí bá fi ilẹ̀ ló bá obìnrin mi lọ. Orí ìrònú yìí lọmọbìnrin yìí wà tí ikú fi bá a lálejò. Láti ìgbà tó ti wá jáde láyé, àkàìmọye obìnrin ló ti wá síbí tí wọ́n jókòó tí wọ́n kọjá lórí sàárè ẹ̀. Bẹ́ẹ̀ sì rè, àkàìmọye ọkùnrin ló ti gba bí kọjá tó ṣe ohun tó wù wọ́n. Ṣé o ti wá rí pẹ́ni tó kú ní tiẹ̀ gbé? Tó o bá tètè gbé ọ̀rọ̀ Fọlákẹ́ kúrò lọ́kàn, nínú kó o ya wèrè àbí kó o parí ayé ẹ̀ sírú bíbá yìí, èwo ló fẹ́? Jẹ́ àmàlà. Fúnṣọ́, wá wá. Ó wá tètè dá kó o gbé ọ̀bọ bọ̀gbẹ́, kó ọ̀bọ bọ̀ máa gbé ọ̀bọ gbẹ́. Àmọ́ mo fẹ́ fún ẹ ní nǹkan kan. Gbà. Torí mo rí i pé o fẹ́ràn láti máa mu sìgá àti bíà. Àmọ́ máa mu bíà mọ́. Eléyìí ni kó máa mu, kó o dẹ̀ máa fa eléyìí náà. Mo rí ẹ náà.
Ẹ̀ẹ́, ṣùgbọ́n bàbá ẹ̀ ló pe ọkùnrin yẹn fún wa.
Mọ́mì, nígbà tó máa introduce máa yẹn sí mi, ó ní ọkọ òun nìyẹn, ìyẹn ni mo ní kí wọ́n sọ fún Fúnṣọ́.
Mo fọlọ́run bẹ̀, má sọ fún Fúnṣọ́ pé orí Fọlákẹ́, má sọ rárá rárá, má tiẹ̀ sọ létí ẹ̀ rárá. Ah, mo ṣe sí mi ariwo ni, Ọlọ́run ṣe gbàdúrà mi lórí Fúnṣọ́ ni tí ò sí ẹkún Fọlákẹ́ mọ́. Tó bá tún ti sọ fún báyìí, ó tún ti kó wàhálà balẹ̀ nínú ilé nìyẹn. Yọ o, Fọlákẹ́ egbé tiregbé, egbé tiregbé, eégún ẹ̀ ò ṣẹ́nu léyìí mọ́ o. Ṣáà rọra má sọ nǹkan kan fún kó máa bá tiẹ̀ lọ. Ẹ́ sọ fún kẹ̀.
Tó bá sọ fún wàhálà tún dé nìyẹn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo ní pé kí n wá sọ ni, but báyìí mi ò lè sọ mọ́.
Ó ṣe má sọ, ó tiẹ̀ dá tó jẹ́ pé ò bá lé tó jẹ́ mi ló bá tó sọ fún èmi ni ẹ Ọlọ́run má jẹ́. Àǹtí mi ńkọ́?
Ẹ wo, wọ́n wà ń bẹ̀ pẹ̀lú wàhálà wọn o.
Ṣé o ti ń lọ ni máa fi nǹkan rán ẹ sí wọn.
Ṣé owó ni? Torí mi náà nídìí owó.
Owó kọ́ ń bọ́ mo ti rọ́wọ́. Owó kọ́, gèlè kan ni wọ́n sọ fún mi wípé àwọn fẹ́ òun ni mo fẹ́ fi rán ẹ sí wọn.
Ẹ wò á lè díẹ̀ o.
Kí ló dé?
Torí mi ò tiẹ̀ tí gbà ọ̀dọ̀ wọn, mo sì fẹ́ jáde.
Kí ni ìtumọ̀ yẹn?
Mi ò lè gbọ́dọ̀ wọn.
O ò lè gbọ́dọ̀ àǹtí.
Ẹ kúlé. Báwo ni tí wọ́n ṣe jẹ́? Ibo lẹ ti ń bọ̀?
Níbo lèmi tí ń kó wọn bọ̀? Mo ń kó wọn bọ̀ láti inú ilé tí mo kó ara mi kọ́.
Láti inú ilé. Pẹ̀lú àwọn kìíní.
Jẹ́ kí n fún ẹ lánsà náà. They are my new cash.
New cash.
Yes.
Yes. Ó ní kí ni mo ṣe fún ẹ náà? Kí ló dé tó ń ṣe mí báyìí? Kí ló tó máa gbóbìnrin wálé bá ọba mi? Obìnrin méjì for God's sake. Nínú rúùmù wa.
Look here, you are my wife, of course, but these are new chicks, new blood. I need to renew my blood.
Ah,
Well, let me tell you, bóyá ò tí mọ̀, àwọn ẹlẹ́jẹ̀ tútù làwọn ilé.
God.
Ẹ̀jẹ̀ ti block. So ó máa need the time pé kí kó fi tómi padà.
Ẹ̀jẹ̀ mi ti block.
Yeah.
I think I'm still young. I'm your wife. For God's sake, can you just stop this rubbish? Ẹ stop where you go stop now.
I should stop what I want in my own house? Baby,
Oh God, I need to. This thing is not right. Don't do that now.
Oh, don't touch me, please.
come here. Ẹ̀jẹ̀ ti di block.
Ẹ̀jẹ̀ mi ti block. Ìgbà tí mo mọ̀ ẹ̀jẹ̀ mi tutù o. Ọmọ kékeré ara mi ni mi o. Owó náà ló sọ mí dàbí mo ṣe rí yìí o. Baby, please now, tí bá ṣe òde dáríjì mi, má treat mi báyìí jọ.
Ẹ jẹ́ kó defrost, ṣó ti gbọ́? For now, àwọn ẹlẹ́jẹ̀ tútù ni mò ń bá rìn for now.
Oh my baby. Oh God. I so for all people.
Come on.
No, don't stop it now. Oh God.
Let's go.
No, no. I won't no. No. You can't just treat me like this.
No, wait, wait, come here.
I'm your wife. I'm your wife.
And so, and so,
I'm your wife. Tell these people to leave.
to leave?
Ẹni kọ́ máa lọ, ẹni kọ́ máa lọ.
Why are you doing like this?
Baby, mi ní jẹ́ kẹ́ lọ, ẹni jáde kúrò nílé yìí o.
Eh? Mo ti explain ara mi pé these people are new cash.
Ọkọ mi ò ń gbólóṣó. Ò ń gbólóṣó wà lé, kí ni mo ṣe fún ẹ? Mi ní jẹ́ kó lọ.
My God. Please, can you leave the door?
Mi ní jẹ́ kó lọ, kí ni mo ṣe fún ẹ?
Please take it easy.
Can you just keep quiet and don't talk? Tí bá ti ń bọ́kọ mi sọ̀rọ̀, ẹ má dà sí i. Olóṣó ni, aṣẹ́wó ni, bẹ́ẹ̀ ṣe wà yìí. You are not going o.
Ọ̀rẹ́, kí ló tó wá sí party ṣẹwà?
Wo, mo busy njọ́ yẹn ni. In fact, aago 1 òru ni mo tó wọlé njọ́ yẹn, kó lè mọ bí mo ṣe busy tó. Mo really wish láti wá.
Wo, ó ti miss out o.
Serious?
Ó dùn, ó fẹ́ dùn kù.
Ṣé pé ó dùn tó yẹn?
Ṣé ló dà pé wọ́n kó ginger àti garlic wo? Wọ́n fi garnish ẹ o, ó ti miss out rẹpẹtẹ.
Ṣé Fọlákẹ́mi wà ní?
Ẹ Fọlákẹ́mi ò wá o, ṣùgbọ́n ó dà pé àwọn mámà yẹn ni wọ́n invite chief pé kán wá síbẹ̀ o. Ṣó wá rí? Òṣì yẹn ti yàmà jù. Ojú gan gbà mí tì pé bóyá mo mọ chief rẹ̀.
Ó mà ṣe o. Kí ló dé tí màá yín ṣe báyìí fún Fọlákẹ́mi? Ó ṣàwọn pé ọmọ kékeré ni. Kò yẹ kó máa maltreat ẹ̀ báyìí náà.
Sórí ká jẹ́ pé mo wá jẹ́ kan náà relative Fọlákẹ́mi tàbí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ṣé ni ìbá sọ pé kí Fọlákẹ́mi àti èyí tó kéré àti èyí tó tóbi kó yá fi máa yẹn sílẹ̀.
Ṣẹ́yìn náà ti rí ibi tẹ́ bá mi dé báyìí. Àǹtí mi, bóyá lẹ́lẹ́dàá mi lè dáríjì yín. Ṣebí mo ṣáà ti ṣèfẹ́ nu yín. Mo ṣáà ti gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ dẹ̀ ti rí nǹkan tí mo bá bọ̀. Kò sí wàhálà.
Tiẹ̀ náà ni mo kúkú ń ṣe.
Tó bá ń sáré tí nǹkan ò bá le, á jẹ́ pé òun fúnra rẹ̀ ń lé nǹkan ni. Ò bá ní sùúrù kó o jẹ́ ká gba nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ máa yìí. Faradà.
Ẹ mà dájú o. Ẹ mà burú léèyàn o. I sold my dignity just to make you happy. Èmi fúnra mi, inú mi ò dùn náà. Má ní kàn treat mi bí gbàkólẹ̀ ni. Àfi bíi pé mi ò já mọ́ kankan. Ẹ̀dẹ̀ tún ní kí n ṣe dúró síbẹ̀. Why? This thing is too much for me. I'm not happy. Bí kí ni téèyàn ṣe ń ṣe marriage?
Àǹtí, mo rò pé kẹ́ fi sister mi lẹ̀ kí wọ́n fẹ́ ni tó máa fẹ́. Mi ò rí pé máà ní, mi ò rí pé ó love wọn. Tó bá love wọn, kò ní máa treat wọn báyìí.
Gbẹ́nu burúkú sọ̀hún, ta ló pè é sọ̀rọ̀? Ọ̀rọ̀ fògànà, kí ni wọ́n mọ̀ tán pè nífẹ̀ẹ́? Ó yá, mo dijú wọ́n lọ. Fọlákẹ́mi, faradà, èmi náà wọ́nà láti bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n
Ó ti sú mi, I'm not happy. Mi inú mi ò dùn.
ó sì máa wọ, ó sì máa mú ọwọ́ wọn ṣùgbọ́n má bínú.
Fọlákẹ́mi, kí ló dé? Wọ́n sọ bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀. Ọtí, sìgá. Kí ló dé, kí ló lè tó lórí ọ̀rọ̀ yìí náà? Ọkọ ẹ̀ ń kọ́? Mi ò rí ọkọ mi. Mò ń bọ̀. Fọlákẹ́mi, wọ́n máa ti ti second sitting room yẹn pa.
Ó ti tì í. Ó ti ní mi ò gbọ́dọ̀ débẹ̀ mọ́. Ó ní ibi ìlówó ẹlẹ́dàá mi. Ó ní ibi tó yẹ mí nì.
Ó dáa, àtọtí àti sìgá, máàmù kankan bẹ̀ mọ́, fi gbogbo ẹ̀ sílẹ̀. Ó ṣe. Ah, eléyìí ò lè solve ẹ̀, wo jọ torí Ọlọ́run. Jẹ́ kí n mélèé gan sẹ̀.
Báwo la rẹ̀? Pẹ̀lẹ́, ṣé ó ti balẹ̀ dáadáa rẹ̀ ti yá dáadáa báyìí? Okay. Hello, uncle. Ẹ pẹ̀lẹ́, ẹ káàsán. Ẹ mo ti wá wo Tóbi lọ hospital nísìnyí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ bá mi sọ̀rọ̀ dáadáa, rẹ̀ ti wà òkè. Alright, tí n bá kún bẹ́ẹ̀ máa gbọ́dọ̀ yín. Alright, ẹ ṣé. Pẹ̀lẹ́, jẹ́ n sáré rí dókítà.
Okay, sir. Doctor, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi make sure pé ẹ take care Fọlákẹ́mi. Báyọ̀ ẹ ṣe rí yẹn mi láìkẹ́. In fact, condition tó wà yẹn ò tẹ́ mi lọ́rùn rárá àti rárá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ bá mi take care, ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa, ṣé ẹ gbọ́, ẹ jọ̀ọ́ sà.
Kò sí wàhálà. Bóyá jẹ́ ọ̀rẹ́ tí yín ló jẹ́ ọ̀rẹ́ tí mo mọ̀ dáadáa dáadáa.
Ṣé ẹ mọ̀ rí ni?
Ẹ dẹ̀ mọ̀ pa lè ṣe ní psychiatric hospital tẹ̀ gbé wáyé náà lè ṣe gbé wá. So èmi ń sìn ní wọ́n á sa gbogbo ipá tèmi láti correct nǹkan tó ṣe, torí pé a jọ mọ̀ wípé wọn ò bí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan tó bá ń ṣe yẹn, èmi á wá bá ṣe máa fi oògùn bá ṣe máa ṣe tí gbogbo ẹ̀ máa correct ẹ̀. So ti yé yín, kò sí wàhálà lágbára Ọlọ́run. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ń sìn ni pé mo yín lọ sọ́fíìsì ń sìn, ìmọ̀ ilé máa tẹ̀lé yín kiri àwọn ibi tí màá fẹ́ rán yín sí. Ẹ wá, màá fún yín láwọn note sọ́dọ̀ àwọn kọ̀ọ̀kan. So iye oògùn, iye owó tó yẹ kó ná bíbí kò ní lè tó yẹn.
Bọ̀ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé rí bọ́kọ ẹ ṣe wà yẹn, kò kódà kò tiẹ̀ kí nǹkan kan tó ń ṣe rárá àti rárá. Ẹ jọ̀ọ́, ojú mi ojú yín, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ wò ó.
Lọ́wọ́ tá a wà yìí, ẹ fọ̀rọ̀ kọ sílẹ̀, ẹ tẹ̀lé mi.
Ok, ẹ ṣé gan ni sir.
Oh, ó ti dá mi mọ̀ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fúnṣọ́ ńkọ́?
Fúnṣọ́. Fúnṣọ́. Ó wà lálàáfíà. Kí ni nǹkan tó fẹ́ jẹ? Kí ni nǹkan tó fẹ́ mu? Àbí o máa prefer kó shower before anything?
No, mo tiẹ̀ fẹ́ rí Fúnṣọ́ ni.
Oh, Fúnṣọ́ ló fẹ́ rí àbí? Kò kékeré nìyẹn. Fún mi ní 5 minutes, right? Ìbá Fúnṣọ́ máa débi. Fúnṣọ́, ẹ kí n sọ tọrọ fún ẹ. Ìdí tí mo fún ni mo fẹ́ wá rí ẹ torí Fọlákẹ́mi ni o. Ó ti ní mental problem. Hospital mi náà dẹ̀ gbé wa. Báyìí kí n parọ́ fún ẹ, ó pọ̀ kankan ni.
Are you serious?
I'm very serious. So nígbà tí mo wá wò pé kí ni mo lè ṣe, kí ni mo lè ṣe, èmi àti ẹ mọ̀ pé kò ní mental problem from birth. Mo wá wò pé mo wá ní fọ́tò ẹ̀ kan lọ́wọ́. Mo wá fi sẹ́gbẹ̀ẹ́. Bá tí máa fi padà dọ́dọ̀ ẹ, ó ti recognize mi dáadáa. Ó dárúkọ mi straight pé Dọ̀tun. Lẹ́yìn yẹn, ọ̀rọ̀ ẹ ló ń pariwo, Fúnṣọ́ ńkọ́, Fúnṣọ́ ńkọ́. Mo wá wò pé ọ̀rọ̀ tí ń lójútùú rẹ̀ mi ní kí n wá bẹ̀, jẹ́ ká jọ lọ bá.
Mi ò ní rí Fọlákẹ́mi láéláé.
Kí ló dé?
That girl was wicked. Ọmọ tó fi mí sílẹ̀ tí ò padà, kò ever bá mi sọ kankan. Kí ni mo fẹ́ bá sọ? I'm not going to see her.
Òótọ́ ló sọ, Fúnṣọ́. Èmi fẹ́ kó wá ro nǹkan kan ni o. Ro ọjọ́ kan ṣó tí ọmọ yẹn bójú ń gbẹ lásán ló ń gbẹ tó yẹ fún ẹ lómi. Ó ṣe èrò kan yọjú sí tára ẹ̀ bá ti wá yá. Ìwọ dára nù ẹ̀.
Mo ti gbọ́.
Jẹ́ ká máa lọ.
Máa yọjú sí i.
All right.
Bá ń káwọn èèyàn tiẹ̀ náà ọ̀ bá lé láyọ̀.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Àmín, àmín sir.
O ṣeun.
Rubbish! Fún ọjọ́ àbí kí ló gbórúkọ bàbá ẹ̀? O ò lè fẹ́ o. Yes, o ò lè fẹ́.
But daddy, tí mo mú débí ẹ ti accept ẹ. Ẹ dẹ̀ ní pé ká go on pẹ̀lú gbogbo àwọn preparations wa.
Mo kàn ń tàn yín ni, ẹ lè fẹ́ ra yín. Mo kàn ń tàn yín ni o, ẹ lè fẹ́. Wá, kí ló fẹ́ kó jèrè ti tèmi? Kí ló fẹ́ kó jèrè agbowó kà ti tèmi lọ́dọ̀ ẹ̀? Ẹ̀ẹ́n, ọ̀gẹ̀dẹ̀ tèmi wo kòkó ẹ̀ dàgbà tán, ó wá fẹ́ dígí burúkú lọ́dọ̀ ẹ̀. Ẹ wá, o ò lè fẹ́. Kí lè rè ti tèmi?
Daddy, you're just like my father. Ẹ dàbí bàbá sí mi nínú.
Ah, you know I'm not your father. I'm not your father. Ah, ṣé kí ló béèrè tí mi ò ṣe fún ẹ? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Wò ó, sọ fún bọ̀bọ́ yẹn kò lè fẹ́. Nítorí pé èmi ni màá fẹ́. Yes! Kí ni gbogbo nǹkan tí mo ṣe láti jọjọ́ ẹ̀? Kí ló rò bí mo ṣe ń ṣe? Ṣó rò bí nítorí ìtọ́ Ọlọ́run ni mo ṣe ń ṣe ni? Nítorí kí n lè fẹ́ ni o. Yes!
Daddy, daddy, kí lẹ fẹ́ kí lẹ fẹ́ káwọn ìyàwó yín sọ?
Don't daddy me. Don't daddy me.
Ojú wo lẹ fẹ́ káwọn ìyàwó yín máa fi wò yín?
Ojú tó bá ń wọ̀n kan fi wẹ̀ ẹ́.
Gbogbo èèyàn ló ti rò pé bóyá ẹ̀yin ni bàbá mi. Ẹnu wo ni mo fẹ́ fi máa sọ fáwọn èèyàn pé ẹ kì í ṣe bàbá mi? Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run. Gbogbo bàbá yìí ni mo máa ń gbàdúrà pé gbogbo oore tẹ́ ti ṣe fún mi, Ọlọ́run á bá mi reward yín.
I don't want any reward from God. I want my reward from your body. Yes! Sọ fún yín pé kò lè fẹ́. I'm the one, èmi, èmi.
Badmus, kí ni mo gbọ́ tó sọ yẹn? Ó lọ fẹ́ fẹ́ mi? Kò possible. Mo rò pé ní àpọ́nlé ni ẹni, mi ò mọ̀ pé ní àbùkù ni ẹ́. Ṣé wá rí Fúnṣọ́ ni mo máa fẹ́. Nǹkan tó bá ti wù ẹ́ ni kò ṣe. Go to hell!
I'm not going to where? Ilé ayé yìí láti máa fẹ́ra wa. A máa ṣègbéyàwó, ó máa dùn, ó máa lárinrin, aṣojú èmi pẹ̀lú ẹ̀. I'm not going to hell o.
Cocaine dealer ni daddy nígbà tí wọ́n wà láyé. Reason tí mi ò ṣe lè sọ nìyẹn nígbà tí daddy kú. Chief Badmus tó jẹ́ ọ̀rẹ́ wọn, mi ò mọ̀ pé ọgbọ́n tó máa fi gba gbogbo property daddy òun ni wọ́n ń dá, àti pé láti lè fẹ́ mi. Àǹtí Àjọkẹ́ náà wá ní pé kí n fẹ́ wọn so that màá lè gba property daddy padà. Ìdí nìyẹn tí mo ṣe dá ọgbọ́n tí mo dá. 12 ni a máa bẹ̀rẹ̀ program yìí. But mo fẹ́ kẹ́ ti wà láround kó tó di pé a máa parí. So that a bá ń jáde báyìí, a máa máa jáde sí yín lọ́wọ́ ni. Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Àǹtí, ẹ má fi nù mí rárá.
Sir?
Nǹkan tí mo mọ̀ jẹ́ jù nìyẹn. Ẹni tó ní kẹ́ ẹ wá bá mi, ó mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. One, two, kì í ṣe nọ́mbà 30.
Really? Ah, expert ní yín nìyẹn o.
Gan-an, àwọn èèyàn ń gbéṣẹ́ yìí wá fún mi gan. But ẹ máa ṣe favour kan fún mi. Ẹ ra lé ságbójú.
Ralé ságbójú.
Ẹ ṣe bíi pé mọ̀ mi rí rárá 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 rárá.
Oh, ẹ̀fọ́ ni. Ah, ah. Ṣé mi ni màá ṣe bíi pé mo mọ̀ yín rí? Nígbà tí ò ń ṣe pé mo fẹ́ ba iṣẹ́ ara mi jẹ́. Ẹ wò ó, tí bá rí yín lọ́jọ́ yẹn gan-an, mo máa ṣe bíi pé mi ì tiẹ̀ rí yín rí láyé mi ni. Trust me, tí yín ni pé kẹ́ ṣáà ti bá mi ṣiṣẹ́ yẹn dáadáa.
Ìyẹn better. Kẹ̀ ṣe bíi pé mọ̀ mi rí nípa àríra rí.
So báwo wá ni ọ̀rọ̀ owó báyìí?
Ah, ọ̀rọ̀ owó kẹ̀. Èmi àti Dèjì ti sọ̀rọ̀, àtijọ́ conclude. Àtijọ́ conclude owó.
Oh, òótọ́ ni, ó sọ fún mi bẹ́ẹ̀. Ó lóun náà ló máa bá mi sort yín.
Ó ló máa sort mi. Ẹ jẹ́ kí a gbàdúrà kẹ́ tó máa lọ.
Come again. Ká gbàdúrà.
Ẹ jẹ́ a gbàdúrà.
Stop jọ̀ọ́. Ẹ̀fọ́ ni. Ká gbàdúrà.
Iṣẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn àbí ìgbà mélòó ká sáré gbàdúrà kí anointing dẹ̀ flow.
Lórí green bottle ká gbàdúrà.
Kò bá nǹkan kan jẹ́, mo ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí ni. Ẹ jẹ́ gbàdúrà.
Wá, nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí, kí nìkan tí kò jẹ́ kó pe àǹtí Àjọkẹ́, àti pé ipa wọ́ngọ́ làǹtí Àjọkẹ́ kó nínú ọ̀rọ̀ rẹ̀?
Àǹtí Àjọkẹ́. Àǹtí Àjọkẹ́ náà ló dá gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ sí.
Fọlákẹ́mi, sórí ẹkún iná ló ṣe wà látàrọ tí ẹni mo dẹ̀ ń ṣe o. Ṣé o mọ̀ wípé máa yín ti help wa gan lẹ́yìn ikú bàbá yín? Ó kúkú mọ̀ wípé kékeré ló wà tí ìyá yín ti jáde láyé. Bàbá dẹ̀ rí kò ní nǹkan kan ní Nàìjíríà. Ọmọkùnrin yìí dẹ̀ ló mọ ibi tí ogún bàbá yín wà nílùú òyìnbó. Ṣé o ti sáré ya gbàgbé ni? Ó ti gbàgbé irú ikú tó pa bàbá yín ni? Ṣé bí wọ́n ni mò ń bá wí?
Àǹtí mi, kò lè possible. Kí ló dé tẹ́ ẹ sọ fún mi nígbà tí mo wá introduce ọmọkùnrin sí yín? Ìgbà tá a wá dá ọjọ́ introduction sọ́nà, lẹ wá ní pé mi ò lè fẹ́. Pé kí ló fẹ́ máa ní ẹ? Kò possible o. It's not possible.
Ọkọ mi, olówó orí mi, mi ì fẹ́ kí wàhálà bàbá àti ìyá yín kó gbé mi, kó má bàa dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. And you know only this man can help.
No, no. No. This thing is too hard. Mi lè ṣe. No.
Mo ti mọ nǹkan tó ń ṣe. Tó bá jẹ́ ti Fúnṣọ́ ni, kékeré nìyẹn. Yorùbá wípé tí ẹrù bá kọ̀kẹ́ tó kọ ilẹ̀, ó tún níbi kan à ń gbé ká.
Àǹtí mi, ìkà ni yín o. Ọ̀dájú ni yín. Mo dẹ̀ wá very sure pé inú àwọn parents ò lè dùn sí yín lọ́rùn.
Fọlákẹ́! Fọlákẹ́!
Ó mi ò rí wọn o. Ìgbà tí wàhálà dé, mi ò rí àǹtí Àjọkẹ́.
It's alright. Chief náà wà nǹkan sìn.
Chief. Èmi ò mọ ibi tí chief wà o. Látìgbà yẹn, mi ò fojú mi rí wọn. Mi ò dẹ̀ rò pé wọ́n wá wò mí.
It's alright. Everything will be fine. Ṣáà ní sùúrù.
Fúnṣọ́, máa dà láàmú jù, ṣó ti yẹ? Everything will be fine, right? Ṣó ti yẹ? Hmm? Right? A ò ní ìdá tí ronú, gbogbo ẹ̀ ti yé mi. A máa sort everything, right? Smile. Put on smile. Uh-oh.
Good afternoon, sir. Good afternoon, sir.
Yes, what can I do for you?
Sir, we are police officer from Araromi Police Station.
But I don't have any issue with you police guys.
Òkúta ẹ̀sìn ẹsẹ̀ rẹ̀ ti yọ síta.
Òkú tèmi sìn.
Sir, ní around 10 p.m. lọ́jọ́ Saturday, níbo lẹ wà?
10 p.m. Ọjọ́ Saturday, wo ni mo wà náà?
Àti wípé ọmọ tí ẹ gbé lọ́jọ́ Saturday yẹn gangan, níbo ló wà? Sir, ṣe bá dé station, sir, a máa continue, sir. You are under arrest, sir.
Excuse me, are you telling me you are arresting me?
Yes, sir, you're under arrest. And besides, anything you say here, we use it against you at the court of law. So ó dáa kẹ́ dákẹ́ báyìí sìn.
But ẹ sọ nǹkan tí mo ṣe náà.
Tẹ́ bá dé station, ẹ máa wà able láti get nǹkan tá à ń tọ́ láti sọ. Because anything you say here, we use it against you at the court of law.
Do you need all this?
Yes, sir. When we get to our station, then a máa sọ̀rọ̀ better, sir. Sorry, sir. Sir, sir. Please sit down, please. Please, sir.
But
Sir, Oga, please sit down, sir.